Jogbo Jogbo, you are all welcome. Baba, nígbà bàbá bàbá síbà. The Magaji Oko Ajanaku, you are all welcome, Baba. Ladies and gentlemen, I don't want to take a lot of time here today. This has been with me over at least about 7 pages, but I will summarize and at the end of the day distribute the speech to all gentlemen and ladies who are here. Ladies and gentlemen, I have single honor to representing the Chairman Board of Trustees, Engineer Yusuf Ali Foundation. Eventually, I don't want to be absent here, but they have a phone call from his boss, whereby he was now in Germany today now. So may God Almighty Allah give us prosperity, protection, and all other things to Engineer Yusuf Aliyu. Thank you and God bless. So eventually, I don't want to absent here, but the call from his boss, where he was getting money, was called from Port Harcourt, from Port Harcourt to Germany today. Thank you and God bless. Meanwhile, the foundation came into board on May. The committee came on board on May, and at the end of May, they distributed a lot of things to the almost of the royal fathers. That's Ramadan gift. At the end of the day, we sell some of the things in missionaries, whereby we believe Ramadan is one of the greatest in our society, in the whole world as a Muslim, but we decide to make it that everything we shall do should be in the time of Ramadan. We start at the time of Ramadan. So all our royal father, we thank you for welcoming us during the Ramadan and appreciate all our instructions we give to you. Thank you and God bless you. The committee comprises of Alhaji Muhyiddin Ibrahim, Alhaji Kehinde Ade Yusuf, Vice Chairman, Alhaji Kayode Salam, member, Alhaji Babatunde Ajaworo, member from Okekura Ojonilu, Alhaji Oladimeji Alaro, and Alhaji Abdulateef Akodu, the secretary from Akodudu area. Ladies and gentlemen,
Yvette.
I want the whole community today to have a belief that Engineer Amuda is a civil servant like all of us. But he have a mind that whatever is in your hands, put it out to let your community achieve certain things. That is why he set the machinery of this committee up to give a privilege to those who doesn't have anything. Whereby, if you are in secondary school, you cannot be able to pay first term, second term. He decided to do it just for our own community to move forward. The children who cannot even take a food in a day, we want them to have a privilege of certain people who have money. That is why he set the foundation on the ground, and the foundation is now on the ground. Whatever anything they give to you today, kindly appreciate it, and let's have a certain way to move this country forward. We thank you very much and God bless you. Ẹ̀yin ọmọ ìyá mi, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní tí ó ń ṣẹlẹ̀ lónìí, ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa tó jẹ́ Engineer Yusuf Amuda Aliyu Foundation. Ní nǹkan bí oṣù 3 sí 4 la gbé kínní ìkalẹ̀ nígbà tí a wò pé ẹni tí Ọlọ́run bá bùkún kó ṣe fún ẹni tí kò tí ì ní. Lòun náà fi wá wò pé nítorí òun lè ṣe. Your Excellency, the Honorable Secretary Ilorin West, you are always welcome, sir. Kí òun ṣe fún àwọn tí ò ní lẹ́nu nǹkan tí ń bẹ ní àpò tòun. Òṣìṣẹ́ ìjọba lòun náà o, kì í ṣe pé bóyá nìkan tó lówó tùlù, òṣìṣẹ́ ìjọba lòun náà. Àmọ́ wo nǹkan tí gómìnà wa ń ṣe lọ́wọ́ àti gómìnà tó lọ àti tí ń bẹ lórí oyè. Lòun náà wá wò pé kí ni nǹkan tẹ́mi náà máa fi ran ìlú mi lọ́wọ́. Ó wá wò pé ẹ lọ ẹ lè wọ àwọn ọmọ kéékèèké, bóyá ìyá wọn, bàbá wọn, ó kù díẹ̀ káàtó fún láti mú àwọn ọmọ yìí lọ síwájú. Ẹ já ṣèrànlọ́wọ́ fún wọn ló fi set àwọn committee up. Àwọn committee wa ṣiṣẹ́ wọn láti wò pé ọmọ wo ní èrò wa kìsàn ẹ̀sán, ọmọ wo lẹ́wọ̀ pé tábà ṣe nǹkan báyìí fún yóò lè mú forward. Wọ́n bá pè àwọn ọmọ wọ̀nyí, wọ́n dẹ̀ screen wọn. Àti ìṣe fọmọ olówó kankan o, kò sọmọ olówó ní gbogbo àwọn tí àwọn tó 40 or 50 tó ń tòkó yìí, kò sọmọ olówó kankan bẹ́ẹ̀. Kí sì sọmọ tálíkà, àgbọ̀dọ̀ pẹ̀ nìkan ní tálíkà, nìkan kì í ṣe tálíkà. Àmọ́ wò pé kí lòun fi lè ran àwọn òbí àwọn ọmọ yìí lọ́wọ́, torí pé ẹni tí bá ti lè jẹun àárọ̀ àti tọ̀sán kì í ṣe tálíkà. Àmọ́ ká máa wá wo ọmọ kó máa fẹsẹ̀ gbálẹ̀ ládùúgbò, òun ló jẹ́ òun ìbànújẹ́ fún un. Wọ́n sì ní táwọn kan bá rí sẹ́sẹ́, kò sí nǹkan tí ò lè ránṣẹ́. Ló fi wá decide pé dà o, á sanwó first time, second time, third time. Tó bá tún yá, á tún wá wà àmọ́ òun ni wọ́n tẹ̀ wá very brilliant, á tún padà tún ran àmọ́ òun náà lọ́wọ́. Inú ètò tí wọ́n gbé kalẹ̀ ni pé Gbẹ̀sẹ́gbẹ̀yà tí gómìnà wa wò pé kí ni nǹkan tóun lè ṣe tó fi lè mú ìlú ìlọsíwájú ni pé ká ṣe gbẹ̀sẹ́gbẹ̀yà nù. Ó wá òkú dà o. Tí a bá ti parí eléyìí, ẹ wọ ọmọ tó bá kẹ́sọ̀ ọwọ́ bíi káfíńtà, bíríkìlà, iṣẹ́ tẹ́lọ̀, hairdresser, àwọn tó kà lẹ́yìn rẹ̀ nu, tí wọ́n sì ṣe ìrànlọ́wọ́ fún wọn pẹ̀lú òkútọ́ náà. Ọlọ́kọ̀ wa wọlé àjòkó yìí, kó wọn láwọn gbogbo bàbá bàbá tí wọ́n present báyìí, kó mọ́ sáà fún Engineer Yusuf Amuda Foundations tó jẹ́ engineer gẹ́gẹ́ fúnra rẹ̀, kó mọ́ sáà fún ní ẹ̀mí púpọ̀ tàlàáfíà ara. Ibi tó wà lọ́wọ́ lónìí yìí náà, ẹ̀mí rẹ̀ ń bẹ́ bí yìí. Ó ti pè wá láàárọ̀ yìí pé òun ò lè rí méèkì pẹ̀lú flight yẹn kó ìbàdí látàlẹ́. Àmọ́ gbogbo ibi tó bá wà, àánú Ọlọ́run àti ìdúró náà kọ́nà kó bàbá wa mú bá a. Àwa dúpẹ́ fún àwọn honourable secretaries wa tí wọ́n fi àyè wọ́n lẹ̀ láti wá bíbá yìí, àti aṣojú gómìnà wa náà tí wọ́n wà bíbá yìí, gbogbo wọn la dúpẹ́ fún. Gbogbo àwọn ọ̀rẹ́ engineer tí wọ́n wà bíbá, a dúpẹ́ fún wọn. A sì kí àwọn bàbá engineer tí wọ́n wà ní orí ìjòkó, àwọn ní bàbá wa kan ẹ̀dìdẹ́ kúrọ́ọ̀rì ẹ̀tọ́ bí engineer ló jòkó yìí, kí Ọlọ́run kó dé kẹ́ bàbá ní ògo. A kí àwọn bàbá wa Mágàjì jogbojogbo pé wọ́n kú dìde, Ọlọ́run bá pẹ̀lú àwọn bàbá. A kí àwọn bàbá wa Òkú Àjànàkú, Ọlọ́run bá pẹ̀lú àwọn bàbá wa. A kí àwọn bàbá wa Ìmáàmù Òkèkúta, Ọlọ́run bá pẹ̀lú yín. A dúpẹ́ púpọ̀ lórúkọ ẹnjìníà bàbá wa Òkú Àgbàdámù, Mágàjì Àgbàdámù, akí àwọn bàbá, Ọlọ́run bá pẹ̀lú yín. Kì í ṣe pé MC ló yẹ kó sọ, àmọ́ nígbà tí mo náà bàbá lórí ìjòkó kí wọ́n gbé tí sì ṣe pé lórúkọ ẹnjìníà náà mo fi sọ̀rọ̀. Ẹnjìníà sì gbọdọ̀ kí àwọn bàbá rẹ̀, mo fi kí ẹ bàbá wa ní tàpọ́lé tàpọ́lé pé jazakumullahu khairan. Akí àkànlú àwọn olóṣèlú wa, àwọn ní àná Aláàjì kàwé ìfara ilé. Gbogbo bó bá ṣe lè dùn tó, tí n bá gbé microphone kalẹ̀ lábẹ́ MC wa, aṣojú gómìnà wa, wọ́n sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2. Akí àwọn bàbá wa, àwọn ìmáàmù wa nínú báyìí, àwọn bàbá ìmáàmù Mọ́gàjí Àgbàdámù, bàbá Mọ́gàjí Àgbàdámù, ẹsẹ̀ ṣéwù. Àwọn bàbá Mọ́gàjí ló gbọdọ̀ ẹsẹ̀ ṣéwù. Àwọn bàbá wa dáwùdù sàlẹ̀, àwọn bàbá ti wà lórí ìjòkó, ẹdún ṣe ṣéwù. Adúpẹ́ fún èyí bàbá wa, Ọlọ́run bá ti bá wa dúpẹ́ bẹ́ẹ̀ náà yóò máa dúpẹ́ fún yín. Nǹkan tí ọmọ yín gbé ṣe làbọ̀ fún gbogbo aráyé fún Ọlọ́run bá ọba fún.